Ìyàwó ti dé báyìí, ó dẹ̀ ti gbálé wálé.
Máa ń ṣe tipẹ́.
Wàláì, ọwọ́ balẹ̀ nù.
Ṣé ìwé ìfẹ́ bọ́nú ilé báyìí?
Wàláì, ọwọ́ ti bà á. Ẹ rí pé kò jẹ́ kó wọlé ni. Ah, ọ̀gbà.
Ọgbọ́n wo ló tún dá yìí?
Ọlọ́run ló tiẹ̀ mọ̀. Ṣó tún fẹ́ já ewé fún mi báyìí ni?
Wẹ̀yìn wẹ̀yìn alájà.
Alájà wọn ti ń yọ lọ o. Ah, ah, ah. Yéè, wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn alájà o.
Wọ́n yìí yá.
Ah, fúláwà ló ń já fún báyìí. Ṣé ó ń fògùn wọn ni àbí kò yé wa o?
Àwọn yẹn náà wọ́n yìí kọjá lọ ní bí pé kò rí kankan tó ń ṣẹlẹ̀.
Àlà eléyìí tó ń ṣe tipẹ́. Àlà wọ́n ti ń ṣe tipẹ́. Ah, alájà ṣì ń kó bàtà.
Alájà tó ń tan bàtà sẹ́.
Ah, kí ló dé sẹ́ẹ̀? Ṣé ah.